Ọ̀gá àgbà àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè yìí, ìyún NNPC Limited, ìyún Alàgbà Báyọ̀ Ojúlárí, wọ́n mà ti tú àṣírí ńlá, àṣírí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì lórí àwọn ilé ìfọpo mẹ́tẹ̀ẹ̀ta tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ń pè ní refinery, ìyún ilé ìfọpo ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, ilé ìfọpo ìpínlẹ̀ Kaduna àti ilé ìfọpo ìlú Warri ní ìpínlẹ̀ Delta, tí Báyọ̀ Ojúlárí tó sì ti jẹ́ kó di mọ̀ wípé ọ̀pọ̀ àwọn ilé ìfọpo náà, ìyẹn gbogbo àwọn ilé ìfọpo náà, gbogbo àwọn ọ̀pọ̀ nǹkan tó ń ṣiṣẹ́ níbẹ̀ ni ló ti bàjẹ́ pátápátá, nítorí pé láì tí àìmọye ọdún ìní àwọn ìjọba tó ti kọjá sẹ́yìn iná ti pààtì tí wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lórí ẹ̀. Ẹ rántí wípé ọ̀rọ̀ ilé ìfọpo Nàìjíríà ó ti di nǹkan tí àwọn èèyàn tí wọ́n máa ń sọ nípa ẹ̀, tó sì máa ń ṣàríyànjiyàn nípa ẹ̀ lọ́dọọdún, pàápàá látìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti yọ owó ìrànwọ́ epo èyí tí olóyìnbó ń pè ní subsidy, tó sì jẹ́ pé nígbà tí owó epo pẹntiróòlù tó lọ sókè ní ìlọ́po bíi márùn-ún iye táwọn èèyàn rà kó tó gbàjọba, tí ilé yìí sì fa ebi, ìnira àti ọ̀wọ́n káàkiri Nàìjíríà, ìlọ́pọ̀ èèyàn tí ń wò pé bí àwọn ilé ìfọpo mẹ́tẹ̀ẹ̀ta ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní bá ṣiṣẹ́, eléyìí yóò jẹ́ kí owó epo kó dínkù, yóò sì tún jẹ́ kí ìnira orílẹ̀-èdè Nàìjíríà kó wálẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí ilé àjọ elépo rọ̀bì NNPC Limited tó kéde lóṣù kọkànlá ọdún tó kọjá pé ilé ìfọpo ìlú Port Harcourt tó ti ṣiṣẹ́, níṣẹ́ ni àjọ NNPC Limited náà tún padà kéde wípé kò ṣiṣẹ́ mọ́ lẹ́yìn nǹkan bíi oṣù 5 tí wọ́n ti kéde pé ilé ìfọpo náà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣá ọ̀gá àgbà àjọ NNPC Limited tuntun tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ 2 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn the 2nd of April 2025, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ojúlárí, ó ti tú àṣírí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà ní èyí, nígbà tí àwọn òṣìṣẹ́ elépo àti àwọn nǹkan àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yìí, ìyẹn Petroleum and Natural Gas Senior Staff Association of Nigeria, PENGASSAN, tí adarí wọn Ọ̀gbẹ́ni Òsìfò tí ó ṣíwájú wọn lọ ṣàbẹ̀wò sí Báyọ̀ Ojúlárí lọ́fíìsì ẹ̀ l'Àbújá, ìní Báyọ̀ Ojúlárí tú àṣírí wípé àwọn gbọ́dọ̀ ti àwọn ilé ìfọpo náà pa. Ó láṣìírí táwọn èèyàn mọ̀ ni pé gbèsè ńlá ló ń kó sórílẹ̀-èdè látìgbà tán ló ti ń ṣiṣẹ́. Ó ní lóṣooṣù, owó tó ń tó bíi 500 mílíọ̀nù dọ́là, $500 million, tàbí owó tó ń tó bíi 300 mílíọ̀nù dọ́là, $300 million, èyí tí ó jẹ́ òbítíbitì owó tó ti lé ní tírílíọ̀nù 60, tó ti lé ní 600 tírílíọ̀nù náírà, ₦600 trillion, ó ní ó ń sọnù ní àjọ NNPC ní ilé ìfọpo náà lóṣooṣù, nítorí pé bí àwọn bá pa epo rọ̀bì táwọn gbà á sínú ilé ìfọpo náà láti fọ epo jáde, ó ní tí wọ́n rí jáde ńbẹ̀ ó kéré sí iye epo rọ̀bì táwọn ń gbé síbẹ̀, eléyìí tó ń fa gbèsè ńlá, tó sì ní ìdí eléyìí ni làwọn ṣe tì í pa. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ àwọn ilé ìfọpo náà ó dàbí mọ́tò téèyàn páàkì sílẹ̀ fọ́pọ̀ ọjọ́, téèyàn ò fi ọ́ìlì àti gírísì sí, ó ní yóò máa bàjẹ́ ni. Orílẹ̀ ló jẹ́ kí àwọn ilé ìfọpo náà, ó ní ká bàjẹ́ kọjá sísọ. Ó ní bẹ́ẹ̀ bá ṣe ń ṣèkan báyìí nìkan ó tún máa bàjẹ́, ṣùgbọ́n ó ní káwọn ọmọ Nàìjíríà kan fara da báwọn ṣe tì í pa. Ó ní fún àǹfààní àwọn ọmọ Nàìjíríà náà ni, nítorí pé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí gbogbo ẹ̀ yóò ṣe lójútùú, àwọn sì ti ń ṣe ìwádìí lórí ọ̀nà àbáyọ sọ̀rọ̀ àwọn ilé ìfọpo Nàìjíríà náà.